Hamdan li khaliqi.
أقول بكل الوقت حمدا لخالقي. أقول بكل الوقت حمدا لخالقي.
Kò sí ń tó kù fún Abdulhamid Ọláyọkùn mọ́ ìjọba máa dúpẹ́ lọ.
إذا كان حمد الله يزداد نعمة.
Ẹnjiníà ilé ìfẹ́ o.
أقول بكل الوقت حمدا لخالقي. أقول بكل الوقت حمدا لخالقي.
Oore tọ́lọ̀ ń ṣe fún yín ọ̀kọ́ mọ́ o. Àánú lẹ́rí gbà.
الحمد لله.
Kéèyàn dà níyàn kó ń bẹ́ ṣe nǹkan kí nǹkan yẹn dẹ̀ gba ṣíṣe, àánú ni o.
إذا كان حمد الله يزداد نعمة.
Kéèyàn tó nǹkan kọ́lá ó sì tó bó ṣe fẹ́, àánú ni o.
إذا كان حمد الله يزداد نعمة.
Kéèyàn ya àwòrán nǹkan pé bí mo ṣe ya àwòrán ẹ̀ bẹ́ẹ̀ náà ni mo fẹ́ kó rí. Táwòrán yẹn tó wá dáa ju téèyàn yà lọ, àánú ni.
أقول بكل الوقت حمدا لخالقي.
Àwa kó bẹ́ẹ̀ máa bá ẹ jà.
أقول بكل الوقت حمدا لخالقي.
Ọláwùnmí Ọláyọkùn ṣáàjọ wà ẹ ní nǹkan mi tó kù ju alhamdulilayi lọ.
إذا كان نعمة.
Mi ò ní tàn yín o, ẹlòmíì fẹ́ ìyàwó ẹyọkan ẹ̀mí ẹ̀ bẹ́ẹ̀ bọ́ kò lè ronú kejì.
الله يزداد نعمة.
Ẹlòmíì tó níyàwó ẹyọkan lé yẹn tí ò fẹ́ mi ìlé, kì í ṣe pé kò rí o, kì í ṣe pé kò wú, tó bá dọ̀wọ̀ yóò dàn tán.
إذا كان حمد الله يزداد نعمة.
Ẹlòmíì ti pààrọ̀ ìyàwó tó ẹ̀ẹ̀mẹ́rin kò sì rí ìtó dànù gbogbo wọn.
أقول بكل الوقت حمدا لخالقي. أقول بكل الوقت حمدا لخالقي.
Kò sí nǹkan mi tó kù fún yín ju ọpẹ́ lọ. Bẹ́ẹ̀ bá pe Ọláyọkùn yìí ní olówó, Ọlọ́run bò láṣìírí. Ọlọ́run bò láṣìírí. Mo rò pé tí ẹ nìsín, gbogbo èèyàn náà kọ́ lọ́lọ́run máa bo àṣírí ẹ̀ bẹ́ẹ̀ tí kì í tú.
أقول بكل الوقت حمدا لخالقي.
Bẹ́ẹ̀ bá tún sọ pé ọlọ́gbọ́n, Ọlọ́run tó bu lóye.
أقول بكل الوقت حمدا لخالقي.
Ṣùgbọ́n àti bíbò àṣírí tà ń wò yẹn téèyàn máa fi ṣe inú ilé àtọgbọ́n àtìmọ̀ tá a fi ṣe a máa fẹ́ níjọ́ mi.
إذا كان حمد الله يزداد نعمة.
Kì í ṣe bẹ́ẹ̀ bẹ̀rù Ọlọ́run débẹ̀ o, Ọlọ́run kò ṣàánú yín ni o, àwọn èèyàn ṣe ìbádàjù yín lọ wà láàyè agbára wọn ọ̀ka.
إذا كان حمد الله يزداد نعمة. أقول بكل الوقت حمدا لخالقي. أقول بكل الوقت حمدا لخالقي.
Ọpẹ́ ni ẹ máa dá gbogbo ìgbà jù bẹ́ẹ̀ lọ.
الحمد لله.
Kódà ẹ̀ bùkátà sí ká ẹ tó máa béèrè oore kankan má ju ká ìyẹn sákàn máa dúpẹ́ lọ.
الحمد لله.
Wọ́n lánàá bí sọ pé afdalu dùá, afdalu dùá, àdúrà tó dáa jù òun ni alhamdulillah. Ṣé wàá rẹ́ni tí nǹkan ọ̀bá yìí tí ìsodo sọ́dọ̀ ẹ̀ ìyẹn kò ní jọ lójú. Ẹni tí yóò kọ́lé wọn ni ah ah alhamdulilayi báwo ẹ jẹ́ ń kọ́lé kí ara mọ́tò yóò máa béèrè bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó káàtì ẹ̀ sọ pé nìyẹn ò tí ì gbọ́yé, ẹni tọ́lọ́run bá ti kó nǹkan jọ fún tọkùn ẹ̀ sì balẹ̀ pé mi mu ní kọ́pẹ́ ẹ̀ pọ̀ ju béèrè lọ.
إذا كان حمد الله يزداد نعمة. أقول بكل الوقت حمدا
Èèwọ̀ mi ni.
Hayyakumullah.
Ṣáà wà papọ̀.
Àgbáyé bàbá.
Ọláyọkùnrin.
Ọláyọkùnrin.
Mo kàn fi jẹ́ kó mọ̀ pé n tó kàn láti sìn lọ kí ni o?
Ọpẹ́.
Alhamdulillah.
Alhamdulillah.
Ẹ̀yin ìyàwó méjèèjì, mo kí yín. Alhablu wà dalihu fi náà fún ẹni ìdárútàbàkọ.
الحبل والدلو في نفع إذا ارتبطا.
Ibi tẹ́ ẹ jókòó sí yẹn ti jìnnà jù mí. Ẹ bá fi àwọn méjèèjì lẹ́gbẹ̀ẹ́ ara wọn, ẹ gbàgbé ẹ̀, nǹkan ò tún ní tò.
الحبل والدلو في نفع إذا ارتبطا.
Ẹni tó ń gbẹ kì í gbẹ òsí láyé. Gbogbo wa lòǹgbẹ máa ń gbẹ. Gbogbo wa là á máa fẹ́ mu mi pé òǹgbẹ ń gbẹ mí o, mo fẹ́ mu mi. Gbogbo wa ni call of nature ni. Ṣé bó ṣe wá rí yẹn? Bó ṣe wá rí yẹn, tó bá ṣe yí pé níbi tó ṣe pé kànga la fẹ́ fà ká tó mu mi, nǹkan méjì wà involve.
الحبل والدلو في نفع إذا ارتبطا.
Bẹ́ẹ̀ bá rí okùn kẹ́ ẹ rí dòrò, omi ò ní jáde, òǹgbẹ ní ọ̀pá yín.
وفي تفارد يا ذا الحبل والدلو. وفي تفارد يا ذا الحبل والدلو.
Níjọ́ tí okùn bá ti sọ pé òun ò ní bá dòrò ṣe, ayé ò ní mú mi mọ́. Ẹ wọ́n sì nínú ilé Abdulhamid Ọláyọkùn, dòrò lójókòó lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún yẹn, okùn lójókòó lẹ́gbẹ̀ẹ́ òsì.
الحبل والدلو في نفع إذا ارتبطا.
Madam Doro tẹ́tí.
وفي تفارد يا ذا الحبل والدلو.
Madam Okùn ṣáájọ́ wa papọ̀.
وفي تفارد يا ذا الحبل والدلو.
Ẹjọ́ mi like bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, mi like ẹ̀.
الحبل والدلو
Màá ní ká wá jókòó sí ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta o.
نفع إذا ارتبطا.
Ẹ̀yin lẹ sọ pé bó ti yá ni mo fi jáde nínú ilé o. Tẹ bá mọ̀ pé ká padà sínú ilé, ká padà wá létà. Ah, àwọn tó máa ń pè mí ní wáàsí wọn mọ̀ o.
Ìfẹ́ inú ilé ni wọ́n gbé dé ta.
Ọ̀kẹ́ ni wọ́n fi ń ṣe tó ń ṣe.
الحبل والدلو في نفع إذا ارتبطا.
Ẹ wo nǹkan inú ilé yín yẹn, títí láti ìgbà tí ọkọ yín ti fẹ́ ẹ̀yin méjèèjì títí dìsín, òǹgbẹ ò sí nínú ilé yẹn. A sì rí pẹ́ẹ́nì méjèèjì àti dòrò àtòkùn ẹ̀ ń fa mi.
وفي تفارد يا ذا الحبل والدلو.
Ẹ̀yin méjèèjì, ẹ gbọ́ dáadáa, níjọ́ tí okùn bá ti sọ pé òun ò bá dòrò ṣe mọ́, kì í ṣe pé òǹgbẹ nìkan ní ó wọnú ilé yẹn o, ẹ̀yin méjèèjì ẹ̀ ní gbádùn.
وفي تفارد يا ذا الحبل والدلو.
Torí pé okùn will be useless, dòrò will not be useful.
Allah.
Kò jù bẹ́ẹ̀ lọ. If you want to remain useful, ẹ̀yin méjèèjì ẹ gbọ́dọ̀ mọ abára yín ṣe. Ẹ wá wo nǹkan, èmi máa sọ ń gbogbo ìgbà. Ẹ máa gbọ́, èmi máa ń sọ ń gbogbo ìgbà. Ṣé ẹ rí tí okùn àti dóró, ìyàwó kìíní àti ìyàwó kejì, tí wọ́n bá sọ pé àwọn ò bára wọn ṣe, àwọn méjèèjì ni wọ́n á sọ́fà jù. Ṣé ẹ rí ẹni tó fẹ́ mú mi, omi pa ń gbèrè, omi pa ń gbèrè.
الحبل والدلو في نفع إذا ارتبطا.
Ó dà, ẹ̀yin náà wo ayé, ẹ wo ayé, ẹ wo adúrú omi tí ń bẹ láyé.
Lọ́wọ́.
Ẹ wo omi òkun bó ṣe lọ, ẹ wo omi ọ̀sà bó ṣe lọ. Bá a bá ti jíjà bọ̀lẹ̀ ń bí nísìn, á romi àbá àní romi?
A rí bàbá.
Á romi, á romi. Ṣùgbọ́n okùn tó bá sọ pé òun ò ní bá doro ṣe, àwọn méjèèjì ò ní wúlò nú ayé.
الحبل والدلو في نفع إذا ارتبطا.
Torí bẹ́ẹ̀, cooperation tó wà láàrin yẹn, ẹ jẹ́ kó continue.
وفي تفارد وفي تفارد يا ذا الحبل والدلو.
That's my message for you. Èmi ò mọ ẹni tó ń farada ẹnìkejì nínú yín o, mi ò mọ o. Mi ò mọ o. And I'm not interested.
Ṣùgbọ́n mo mọ̀ pé nìkan ń fara da ẹnì kejì lẹ́ẹ̀fín ń ró mi múnú ilé yín o.
والنفع في إبرة بالخيط ما اجتمعا.
Nínú ẹni tó súnmọ́ fámìlì yẹn jù ni mo wà, ẹ̀ sì rojọ́ fún mi rí. Mi ìdẹ̀ wálé rí kí n rí nǹkan kan tó lè jọ pé nǹkan kan ń ṣẹlẹ̀ mí rí rí. Ọlọ́run sì ní jẹ́ àrí.
Àmín, àmín, àmín.
Ní tí mo mọ̀ tó dá mi lójú ni pé nínú ẹ̀yin méjèèjì, ẹnìkan ń fara da ẹnìkejì. Ìwọ tó o mọ̀ pé wọ́n lò ń ṣe faradà tẹ́ ẹ fi ń ró mi mu, máa ṣe faradà lọ. Tí kì bá ṣe bẹ́ẹ̀, tókùn bá lọ lọ́tọ̀, tí dòró lọ lọ́tọ̀, ọkọ yóò mọ mi fa. Kò sì ní pẹ́ sí èrò mi, àwọn sábà wó mi rè.
والنفع في إبرة بالخيط ما اجتمعا.
Sáwà máa wò ó ràn kó gbẹ máa gbẹ ni.
ولا بأجرهما نفع ولا حلو.
Ẹ lè má mọ̀ dáadáa o, nínú ìlú tí omi pọ̀ sí jù ní Nàìjíríà yìí, Ògbómọ̀ṣọ́ ń bẹ ń bẹ̀.
ولا بأجرهما نفع ولا حلو.
Obìnrin pọ̀ l'Ógbómọ̀ṣọ́ pọ̀ gan tí wọ́n sì yáàyè, wọ́n sì jó obìnrin àlùbáríkà. Nǹkan kó mẹ́rin lẹ́ẹ̀kan náà ni omi mẹ́rin míì tó lè tó lọ́ máa mú.
الحبل والدلو في نفع إذا ارتبطا، وفي تفارد يزل الحبل والدلو، وفي تفارد يزل الحبل والدلو.
Wọ́n fún fi ìbúrọ̀ tí bilkhayti majtama'a.
والنفع في إبرة بالخيط ما اجتمعا.
Wala bihajrihima naf'un wala hulwun.
ولا بأجرهما نفع ولا حلو.
Sáà wà papọ̀, ẹ méjèèjì mò ń bá mi o, àtẹ̀rẹ́ àwọn méjèèjì yìí nìsín, eléyìí ló máa yé wọn dáadáa. Ìdí mo fẹ́ sọ ìṣẹ́ níta ọkọ yẹn kò lè yé wọn dáadáa, àwọn plumber nìyẹn lè yé. Sẹ́lẹ̀ tí mo fẹ́ wí, ó máa yé àwọn méjèèjì dáadáa ẹ̀.
والنفع في إبرة بالخيط ما اجتمعا.
Ẹ̀wù abẹ́rẹ́ àtàṣọ táwọn méjèèjì bá sarọ tó bá sọra wọn dọ̀tá, òòhùn ní gbogbo ayé ọmọ rìn.
ولا بأجرهما نفع ولا حلو.
Tí apá tún lọ́hùn yẹn, ìyá aláṣọ ni. Aṣọ lòun ń tà, ẹlẹ́ẹ̀kejì télọ̀ lòun, abẹ́rẹ́ ní rán.
والنفع في إبرة بالخيط ما اجتمعا.
Ẹ wá wò ó, ṣe ni pé combination yẹn dáa? Àwọn méjèèjì wọn dẹ̀ misuse combination yẹn. Tóbìnrin kan bá ti raṣọ lọ́dọ̀ ya aláṣọ tó jẹ́ ìyáálé, á sì sọ fún lẹ́ẹ̀kan náà pé télọ̀ wà ń bí o.
Wà.
Télọ̀ wà ń bí o.
Ọ wà o.
Tá a bá yín design yẹn o.
Tí ó sì dájú télọ̀ tiẹ̀ lọ.
Á sì gbé fún télọ̀, ibẹ̀ náà wọ́n ti take measurement, eléyìí bá ti taṣọ, eléyìí ní ràn.
والنفع في إبرة بالخيط ما اجتمعا.
Àwọn méjèèjì wọn èkó wó olé lọ ta.
ولا بأجرهما نفع ولا حلو.
Níbi òwò ṣíṣe, àwọn méjèèjì cooperate. Wọ́n jọ ń rówó lára ara wọn ni. Tí wọ́n bá wá tún rí designer yẹn lára ẹni tí ìyàwó rán fún pé aṣọ yìí dẹ̀ fáyín, àyálẹ̀ mi ló ń ta, tẹ́ ẹ bá ti rà lọ́wọ́ wọn, èmi ní ń ba yín rán.
ولا بأجرهما نفع ولا حلو.
Ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe cooperate níbi business yẹn, ẹ̀ ń rówó àbẹ́ ẹ̀ rówó?
Wọ́n rí bàbá. والنفع في إبرة بالخيط ما اجتمعا.
Àwọn méjèèjì ń fúnra wọn ní customer. Eléyìí ó mú ẹni tí ó raṣọ wá, ẹni tó bá raṣọ òun náà ní ọ̀ràn. Ṣé ẹni bẹ́ẹ̀ ṣe jọ ń ṣàǹfààní lára ara yín látara ṣẹ́ tẹ̀ ń ṣe yẹn? Ẹ̀hẹ́n. The same thing. Ṣé ẹ rọ́kọ yín bó ṣe wà yìí? Ntí ò jẹ́ orí òhò òun ni pé hey, aṣọ ni wọ́n, abẹ́rẹ́ lélẹ́yìí.
والنفع في إبرة بالخيط ما اجتمعا.
Aṣọ, abẹ́rẹ́, tẹ́ ẹ bá ti lẹ́ẹ̀ bára yín ṣe mọ́, ẹ fẹ́ tú ọkọ yín òhò nìyẹn.
ولا بأجرهما نفع ولا حلو.
Àwọn kan wá wà àní Ọjọ́ 4.
ولا بأجرهما نفع ولا حلو.
Tìbí wá lè gbé a ṣé wá ń tírẹ́tì wa ni nítorí ògbé.
والنفع في برة بالخيط مجتمعا.
Tó bá pè ní advice, ó mú. Bó o pè ní counsel, ó ń jẹ́ bẹ́ẹ̀. Tó wá pè ní threat, òun náà tún ni.
والنفع في إبرة بالخيط مجتمعا.
Tó o bá rí bíi counsel, wáyé àgbà bẹ́ẹ̀, wàá mú lò. Tó o bá rí bíi threat, wọ́n wà á lagídí pé ṣé mi ni wọ́n threat, ṣé gidigba mi yìí náà tó threat yẹn.
ولا بأجرهما نفع ولا حلو.
Ìjókòó yìí fún rẹ̀ kò threat ìwọ, kò threat yẹn ìjókòó yìí.
ولا بأجرهما نفع ولا حلو.
Ohun tẹ́lẹ̀ mi ń gbọ́ tí ò mọ bí ó ṣe ṣe rẹ̀ mọ́. Torí bẹ́ẹ̀, sẹ́yìn méjèèjì gbọ́, kò jù bẹ́ẹ̀ lọ.
Wọ́n ti gbọ́ báwọn.
Ìwọ ni kó o wá wo ohun tó jẹ́. Ah, advice ni o, gbà bẹ́ẹ̀. Counsel ni o, ronú sí i, tẹ̀lé. Threat ni o, làgídí kákó mi wá.
والنفع في إبرة بالخيط مجتمعا ولا بأجرهما نفع ولا حلو.
Ẹkún mọ̀ kì í kú pẹ́ dágbére Ògbómọ̀ṣọ́, mo fẹ́ dógbómọ̀ṣọ́.
ولا بأجرهما نفع ولا حلو.
Àdúrà mi ni bẹ́ẹ̀ méjèèjì ẹ̀ ní ṣìṣe.
Àmín.
Ẹ bá ń bá wọn ṣàmì.
Àmín.
Ọlọ́run kọ́ yín máa ṣe é pọ̀. Yasọ́líà, mo gbé tán fún ẹ.
Ìgbà tẹ́.
Ah, mo gbé tán fún ẹ ní o, 100%.
Allahu akbar.
Títí dèní ló gbà. Ẹ o rúkà, títí dèní 25% ló gbà.
Ló gbà.
Ṣé mọ̀ pé kò tí ì paasi? Àbẹ́ ẹ̀kọ́ ọlọ́wọ́ àjọ paasi. Ìtumọ̀ ẹ̀ ní pé jọ́ tí n bá ti gbọ́ kinní kan, ìwọ ló jẹ̀bi.
Ọlọ́run.
Ooo, àṣì papọ̀.
Àgbọ́yé bàbá.
Tí n bá fi lè gbọ́ kinní kan, ta ló jẹ̀bi? Ẹnìkan kò ní láti rojọ́ wọn kinní kan ṣẹlẹ̀ báyìí, rúkà ti jẹ̀bi nìyẹn. Ó ẹ̀ẹ̀kan náà ní kò jù bẹ́ẹ̀ lọ, 25 ló ti gbà títí dì sí. Ṣùgbọ́n Ọlọ́run ò ní jẹ́ ó jẹ̀bi.
Àmín.
Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ wá jẹ́ lọ bí wáàsí tọkọ ní í ṣe gan.
Ìyá kọ̀mọ́ lọ.
Ọkọ dìídì rán mi ní
Wáàsí.
Tó ní kí n ṣe. Ṣe é rí o kò fẹ́ segment yẹ, no problem. Ah, cameraman yìí.